Tó kábíyèsí Olódùmarè, Ọlọ́run alápá ńlá tó solé ayé rókì níwọ̀n ẹ̀yà Júdà, gbanigbani lọ́jọ́ táyé bá kọni sílẹ̀. Àìkú àìsá, Ọlọ́run ọba tó ń so gbogbo ní tìyanu tìyanu, ọba tó pàǹtẹ̀tẹ̀ sánmọ̀ tí ò jábọ́, tó fìdí ayé sọlẹ̀ sórí omi kà tí ò sì lè yí rárá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àdìtú ọ̀rọ̀ ó nídìí tí mo fi wáta láàárọ̀ yìí, mo wá fìyìn fògo fọlá fọlọ́dùmarè ni. Nínú ohun gbogbo nílé ayé tá a wà yìí, ṣe mọ̀ pọ́ yẹ ká máa fìbà fògo fọlọ́dùmarè ni. Ẹ jẹ́ ń sọ fún yín, lẹ́yìn Ọlọ́run kò tún sẹ́lòmí, Ọlọ́run náà ló tún kù. Inú mi dùn, ayọ̀ mi kún lónìí ni tó jẹ́ ń jáde wáta lónìí. Ẹ dákun, bá a bá sọ pé ká máa sọ iye oore tó lódùmarè ti ṣe fún kó wá wa nílé ayé tá a wà yé, mélòó ni ká sọ? Ṣé ti ká sùn lálẹ́ kó lódùmarè ó pa wá kó tún jí wa sí mọ́lẹ̀ àlàyé bílẹ̀ bá ti mọ́ ni ká sọ ni? Nínú gbogbo oore tó lódùmarè sọ ṣe fún wa, ẹ dákun, mélòó la fẹ́ sọ níbẹ̀? Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé? Ẹ dákun, ẹ jẹ́ ń lọ tààrà síbi oore tó lódùmarè ṣe fún mi lónìí. Olódùmarè, mo mọ̀ yìn ọ́ lógo. Ìwọ lẹ́nìkẹrin nínú náà lẹ́rù, ẹnìkẹta nínú túbú, ìwọ náà sì lẹ́nìkejì nínú kìnìún. Kábíyèsí rẹ Olódùmarè, kábíyèsí rẹ Olódùmarè, kábíyèsí rẹ Olódùmarè. Ọlẹ́nìkan tẹ́mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè máa ń pè ní Bọ̀dá Akin. Bọ̀dá Akin gbà mọ́ wà kékeré. Ọwọ́ wọn làwa dàgbà sí. Bọ̀dá Akin yìí, látìgbà tá a ti wà ní kékeré, bẹ́ẹ̀ bá bomi sí wọn lẹ́nu, wà láìtàláì súnmọ́bílà ẹ̀ bá ń bẹ̀ ní. Omi gbóná ni o, bẹ́ẹ̀ bomi gbóná gidi tó ti hó sí bọ̀dá lẹ́nu, ẹ̀ bá ń bẹ̀ ní. Bẹ́ẹ̀ sì ju ice block sí bọ̀dá lẹ́nu, bẹ̀ náà lẹ́bàá. Bọ̀dá Akin, Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ká máa ka iye ọjọ́ wa kó lè máa fọkàn wa sípa ọgbọ́n. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àdìtú ọ̀rọ̀, bá a bá ti ń ṣe ọjọ́ bí bọ́jọ́ orí wa bá ti ń lékan sí, ẹ dákun, ẹ jẹ́ á máa rántí ìjọba ọ̀run alààyè. Ẹ jẹ́ á rántí pé gbogbo ohun tí kó wa wá bá ń ṣe nílé ayé tá a wà yìí, gbogbo ẹ̀ láàjábọ̀ lájùlé ọ̀run bàbá débẹ̀. Ọ̀rọ̀ birthday kì í sọ̀rọ̀ pé kákàn ṣayẹyẹ lásán ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé bọ́jọ́ ṣe ń gorí ọjọ́, Olódùmarè ń dẹ̀mí wá sí. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tó fẹ́ rọ́jọ́ òní, ṣùgbọ́n tá a fún láàyè láti rọ́jọ́ òní, kẹ́ mọ̀ sí pa àfihàn wọn bí ò ṣe pa àfi gbórúkọ Olódùmarè ga ni. Gbogbo àwa tá a wà nílé ayé lónìí, ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín. Kì í ṣe pé ẹ mọ̀ ọ́n ṣe, kì í ṣe pé mo mọ̀ ọ́n ṣe mo fi wà láyé dọjọ́ òní. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ mọ́ṣúárì báyìí tó jẹ́ pé wọ́n mọ̀ ọ́n ṣe jù àwa lọ, wọ́n mọ Olódùmarè pè jù àwa lọ. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ nínú kòtò báyìí tó jẹ́ pé wọ́n mọ̀ ọ́n ṣe jù wá lọ ní gbogbo ọ̀nà. Mélòó mélòó la fẹ́ kà nínú oore tó Olódùmarè ti ṣe fún wa? Báwa là ń bẹ láyé tá à ń bẹ láàyè yìí. Ẹ dákun, pò tó Olódùmarè bá dá wa sí, ẹja máa fìyìn fún Olódùmarè. Bọ̀dá Akin Amúsàn ní Tọ̀nkẹ́rẹ́, mo kí yín, ẹ kú ọjọ́ bí. Ẹ kú ọjọ́ bí ọjọ́ òní, láṣẹ Èdùmàrè ẹ̀mí yín tó rọ́jọ́ òní, á tún rí tẹ̀mí ìtayàtọmọ nínú owó ọlá ìkú balẹ̀ ọ̀rọ̀. Olódùmarè, mo yìn ọ́ lógo lórí Bọ̀dá Akin. Ẹ̀yìn wọ́n ń pe Bọ̀dá Akin ní Prince Kòdìjà. Àwọn kan náà ní ẹyẹ méjì ẹja sá nílùú Tọ̀nkẹ́rẹ́ tó. Èmi ọmọ yín náà ní àdìtú ọ̀rọ̀ Olódùmarè, Olúwadámilọ́lá náà ni mò ń kí yín pé ẹ kú ọjọ́ bí òní o. Gbogbo ọjọ́ òní pátápátá òun náà la máa ṣe ayẹyẹ pé ẹ tún lé ọjọ́ kan sí lókè èèpẹ̀.
Gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè san tán. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mo ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ máa ṣe ó bá mi.
Mo Jọ́ kan lára àwọn tí ń bá yín fògo fọlọ́dùmarè bọ́lọ́run dá yín sí, ó tún jẹ́ kí ọjọ́ òní kó sojú ẹ̀mí yín, kó sojú ẹ̀mí ìyàwó yín, kó tún sojú ẹ̀mí àwọn ọmọ yín nílé ayé. Mo jẹ́ kan lára àwọn tí ń bá yín Olódùmarè nítorí pé bàbá lẹ jẹ́ fáwa. Ẹ̀yìn lágbára Ọlọ́run, ibi tán pè lórí ẹ̀ mọ̀ pé wọ́n níbi tán bá pè lórí ẹnìkan èé fi bẹ́ẹ̀ tẹ̀lẹ̀. Olódùmarè ti ṣe yín lórí ẹ̀ sì wá ní dìrù láṣẹ Èdùmàrè. Ẹ dákun, ẹ má bínú pé mo bá yín lóyè, mo pè yín lórúkọ Akin Amusan, ẹ̀yìn Prince Kòsìjà Òdìjà. Ẹ̀yin lẹ tọ́jú àwa dàgbà láti kékeré, ọwọ́ yín làwa dàgbà sí. Láṣẹ Èdùmàrè, ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ẹ̀ ní kúkú òjijì, ẹ̀ ní bá wọn kú bájá ṣe é kú tó ń tòróró, ẹ̀ ní bá wọn wọlẹ̀ bágùntàn ṣe é wọlẹ̀ tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. Láṣẹ Èdùmàrè, gbogbo ẹ̀yin ọmọ tó ń kẹ́rẹ́ Ayédáadé Local Government, Ifẹ̀ North Local Government, títí tó fi kan Mọ̀dẹ́kẹ́, gbogbo káàkiri àti Ifẹ̀ àti gbogbo àgbègbè rẹ̀ pátápátá. Ẹ dákun, ẹ bá ń pawọ́pọ̀, ẹ bá ń ṣàdúrà fún ẹ̀yin bọ̀dá Akin, Akin Amusan, Prince Kòdìjà, ẹ bá ń ṣàdúrà fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sì náwó kan sọmọ ọlọ́mọ, ṣe mọ̀ pé mẹ́rin tó kù ń bọ̀ wá bá ti yín. Ẹ náwó sí Akin Kòsìjà Amusan, ẹ bá ń ṣàdúrà fún wọn pé ẹ̀mí wọn torí ọdún ní àárítẹ̀mí ìtayàtọ̀mọ́ wá pẹ́ láyé, ojú yín ò ní rí wàhálà, ojú yín ò ní rí dààmú láṣẹ Èdùmàrè. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún aya. Tó mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín náà torí pé wọ́n sọ wípé igi bá ń bẹ lẹ́yìn ọgbà, igi náà ò lè wó láéláé. Sẹ́yìn ẹ dákun, bínú ilé kan bá ń tòrò, bọ́kọ bá ń ṣàṣeyọrí, ẹ bá ń béèrè lọ́wọ́ ìyàwó tí ń bẹ lọ́ọ̀dẹ̀ rẹ̀. Bọ́rí ọkọ náà bá sì tún burú tó tún dàrú náà bẹ́ẹ̀ sì kejì, ẹ̀yin ẹ dákun, ẹ tún bá ń béèrè lọ́wọ́ ìyàwó tí ń bẹ nínú ilé rẹ̀. Ìyàwó yín gangan ni wọ́n rí kí dáadáa. Màmá ìyàwó mi, ẹ̀yin ìyá náà sì tún níyín. Ẹ̀yin láṣẹ Èdùmàrè, ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní kábàámọ̀ pé wà nílé wa láṣẹ Èdùmàrè. Bọ́dá Akin, mo kí yín o, happy birthday, long life and prosperity. Igba ọdún ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè.